Jupako. Mo kú ṣẹ́gun out of comedy wọ́n ní mo ní fẹ́ ṣẹ́kù ṣẹ́kù. Ìbílẹ̀.
Hi.
Ìbílẹ̀. Kapọ́ ju mẹ́rin jupako. Ẹnu kú ni mo bá tó. Mo kú ṣẹ́gun out of comedy wọ́n ní mo ní fẹ́ ṣẹ́kù ṣẹ́kù.
Alright, you know, yóò tó wà, yóò check out of comedy, yóò tí fún wa, yóò tí wà sáyé ní, yóò dá ọdún ọlá Adékọ́lá, ẹ̀ sọ yóò tó wà lá.
Wọ́n ní pé àwọn ní Ṣẹ́gun out of comedy, èmi tí mo lè dúró sẹ́gbọ́n wọn, wọ́n ní pé wọ́n ṣe mistake mi ní Ọdún Ayọ̀ Adékọ́lá, ṣùgbọ́n for your information, my name is Akintola Ọdúnayọ̀.
Alright, yóò tó wà, yóò dúpẹ́ lọ́wọ́ everybody, fún everybody tó follow me ní Instagram and Facebook and YouTube ní mi tí anybody ẹnu mi gbẹ, but yóò tọ́lá, yóò tí fún wa, yóò sì dáná, yóò play drums fún mi.
Wọ́n ní pé àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yàn tẹ́ pọ̀ ní Instagram, Facebook, pé YouTube yẹn pé ẹnu ọgbẹ́ pé àwọn ọ̀dẹ́ tẹ̀lé tó fọ́nà wọn rárá rárá, ṣùgbọ́n èmi máa jòkó máa sì dán àwọn máa lùlù fún wọn.
Yóò tí dáhùn Yóò tọ́lá, yóò sì dáhùn play keyboard.
Ẹ ṣé sà. Wọ́n ní báwọn fẹ́ jókòó káwọn play keyboard.
Hi!
Ìbílẹ̀ tọ́pọ̀ ju mẹ́mẹ́ ju báko. Ọgbẹ́rẹ́ kú wa lónìí ká fẹ́ ṣàkúṣàkú.
You hear what is playing? You hear? Sí lára, lè mí dùn, yóò tí wà. Yọlá, ọmọ pupa o, ọmọ pupa lè ní fẹ́, ọmọ pupa lẹ̀, lọ́mọ mo fẹ́ lọ́rọ̀ gidi gan. Ọmọ pupa o, ọmọ pupa o, ọmọ pupa o, ayi, Ọmọ pupa o, lọ́mọ mo fẹ́ lọ́rọ̀.
Ìbílẹ̀.
Ayi!
Ìbílẹ̀ tọ́pọ̀ ju mẹ́mẹ́ ju báko. Mo kú ṣẹ́gun out of comedy wọ́n lónìí ká fẹ́ ṣàkúṣàkú.
Lọ́yà. Sẹ́yà.